Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, today video na about Oba Olota of Ota, my people. Oba Olota of Ota don finally come talk about wetin him think about the Oduduwa Nation people and about Sunday Igboho arrest. Una know say na because of this Oduduwa Nation they arrest Sunday Igboho. Now, Oba Olota don let us to come understand many things, my people, the own thinking, because a lot of Yoruba people dey call Yoruba Obas make dem come talk put for the matter wey e dey ground. So now Oba Olota don finally come outside to come talk im own, to let the Yoruba people understand say him no too use all body to take agree on this Oduduwa Nation. Him believe in one Nigeria. He say as long as say Yoruba people get their culture, while the Fulani people get their culture, and the Igbo people get their culture, make the Igbo people, make dem do wetin wey be say they put their own law down, how things go dey go for their state. While the Yoruba people get their own culture too, wey be say they need to put law down. And any other tribe wey be say e come their land, wey be Yoruba land, they need to follow their rules. Anyone wey be say no follow their rules, make e go back to im state wey be say e for come from. Make e go do wetin, make e go dey behave the way e know say e go, wey be say e enjoy to dey behave, but make dem no bring am come Yoruba land. Say if Yoruba person sef still dey for north, make the Yoruba person still respect the north people decision and the way dem take dey do their things for north side, make e no still go against the law. E say if that kind of law fit dey for ground, wey be say everybody dey respect their law, each state for their side, for Yoruba side and the north people get their own, then him believe in one Nigeria. E say because all this one na still under one Nigeria. Say as we be one Nigeria, we no kukuma dey speak each other tribe, and everybody get their own rules for their land, for their side. So he believe in that. And now he dey call on the Benin Republic and Nigeria government. He say he no go fit talk say whether Sunday Igboho do bad abi e no do bad. He no go fit decide that one. But wetin he wan tell the Nigeria government be say make dem forgive Sunday Igboho, make dem release Sunday Igboho. Make dem abeg, make dem forgive Sunday Igboho, make dem release Sunday Igboho, make Sunday Igboho dey go meet him family. He say him dey beg Sunday Igboho, make dem have mercy. He say if anything wey Sunday Igboho do wey go against the law, any action wey Sunday Igboho take wey no suppose take, say make dem forgive Sunday Igboho. He say right now, him as him dey there so, him believe say Nigerians, say anything like separation, say dem wan separate Nigeria, Nigeria people wan, Yoruba people wan go on their own, Fulani people wan go on their own, he no go fit talk say he use all him body to talk say yes. He say no. He say but as long as say Yoruba people get their own culture, any Fulani person wey be say e wan do wetin, e wan stay for Yoruba land, e need to follow their rules, and e need to follow the thing wey be say the way the Yoruba people take dey live their life for Yoruba land. Anyone wey be say no follow that one, make dem carry the person, make the person return back to the state. He say as dem dey talk about this insecurity matter, many people wey be say dem dey for im state, him don let dem understand, wey be say dem be Igbo, dem be Fulani people, Hausa people, him call meeting, him call their Seriki, talk to them, say he no want this thing for his state, which many of them dey understand and they try to listen to wetin him talk. So him dey beg Nigeria government now, make dem have mercy for Sunday Igboho, make dem leave Sunday Igboho, make Sunday Igboho make e go do wetin, make e come back to Nigeria, or make Sunday Igboho continue im journey. So that is na wetin Oba of Ota wey e talk be that one. Oba Olota of Ota, na wetin e talk be that one. So my people, I go leave una make una hear from Oba Olota, and make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Nígbà táwọn òyìnbó tán lọ, tán gbé ìjọba lẹ̀ fún wa, gbà là ń pè ní independent. Ẹ rí i pé àwa Yorùbá a dá dúró, àwọn Ìgbò náà wọ́n dá dúró, àwọn Haúsá náà wọ́n dá dúró. A kò ní very loose center ńgbà yẹn ni. Ẹ rí i pé a ní premier tiwa, Western Region, premier Northern Region wà àti East. Èmi rò pé Nígbà yẹn, kò sí wàhálà nílùú yìí, ní gbogbo ilẹ̀ Nàìjíríà. Gbogbo wa dẹ̀ ń jọ ń ṣepọ̀, àṣepọ̀ tó dánmọ́rán wà láàrin gbogbo wa. Ṣùgbọ́n nígbà tí a tún wá change, tá a tún wá ṣe, tá a change democracy wa sí American system, tá a tún wá wò ní state, tá à ń ṣe gbogbo ẹ̀, èmi rò pé ìyẹn jẹ́ kí ìjọba kó jìnnà sáwọn aráàlú tá à ń pè ní àwọn tá à ń pè ní grassroots. Èmi rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí nìyẹn. Pẹ̀lú constitution reform tó ń ṣe ní táwọn senate àtàwọn house ń ṣe, ìmọ̀ràn tèmi ni pé wọn bá tún wò ó pé, ah, nígbà tá a gba òmìnira yẹn, ṣe bá a ní premier Western Region, a ní Northern Region, tó wọn bá tún gbé yẹn yẹ̀ wò pé ìyẹn á jẹ́ kí ìlú tún tòrò sí. Ṣùgbọ́n pé ká yapa yẹn, èmi ò fọwọ́ sí púpọ̀, nítorí bá a ṣe pọ̀ yìí, a ní strength in unity. Ṣùgbọ́n tá a bá tiẹ̀ wá sọ pé a fẹ́ bára wa ṣe mọ́, kí ló dé tá a padà sí Western Region, Eastern Region, Northern Region, ká ní àwọn premier wa, ká dẹ̀ sì ní center tí a dẹ̀ sì máa máa jẹ́ Nàìjíríà? Ìyẹn ni ìmọ̀ràn tèmi. Àwa náà là ń ṣòfin wa nílẹ̀ Yorùbá, àwọn Haúsá náà ń ṣe tiwọn, àwọn Ìgbò náà ń ṣe tiwọn. Ẹni tó bá mọ̀ pé òun ò lè fara mọ́ òfin wa ní ilẹ̀ Yorùbá, ẹ kúkú jókòó sọ́dọ̀ tiẹ̀ kó má bàa lo òfin wa ní bíbáyìí. Nàìjíríà kan náà dẹ̀ ni, kì í ṣe Nàìjíríà ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyẹn lèmi rò pé bóyá kíní constitution reform tó ń ṣe nísìn, ìyẹn lèmi lè rò pé ó jẹ́ ìmọ̀ràn tèmi fún wọn. Gẹ́gẹ́ bí ọba ńlá nílẹ̀ Yorùbá, nǹkan tèmi máa sọ ni pé èmi ò ní dá sí pé bóyá nǹkan tí Sunday Igboho ṣe ó dáa àbí kò dáa. Nǹkan tèmi fẹ́ sọ ni pé èmi fẹ́ bẹ ìjọba kán jọ, kán dáríjì Sunday Igboho, nítorí ọmọ wa ni, a dẹ̀ lè kọ́ lọ́mọ, ọmọ wa ni. Nǹkan kí nǹkan tí ó bá wùn tó bá ṣe, kán jọ, kán bá wa dáríjì. Ní gbogbo ìpínlẹ̀ Ògùn yìí, ìlú Ọ̀tà àtàwọn àgbègbè ẹ̀ ní ìjọba ìpínlẹ̀ Ògùn ti ń rówó jù. Ṣùgbọ́n tẹ́ bá wo gbogbo àwọn ọ̀nà wa, àwọn ọ̀nà yẹn ò dáa. Àìmọye èèyàn tó ti pẹ̀mí ẹ̀, tó ti ṣòfò ẹ̀mí, tí kọ̀ǹténà ti ṣubú lé orí wọn, lórí mọ́tò wọn ni àbí lé orí ọ̀kadà wọn, àti kọ́kadà kó gbé èèyàn kó wọnú kòtò. Àwọn èèyàn ti ṣòfò ẹ̀mí gan-an. Mo ti pe mínísítà wa Fáṣọlá, mo ti bá wọn sọ̀rọ̀, wọn ní kò sówó. Ṣùgbọ́n gómìnà wa, wọ́n ń ṣe ìtàn lè ṣe láti rí i pé àwọn ọ̀nà federal tá à ń sọ yìí, pé àwọn federal government wọ́n wá bá a wò. Ọlọ́run á fún wọn ṣe, ṣùgbọ́n àwọn èèyàn wa, inú wọn ò dùn síjọba. Nígbà tí ọ̀rọ̀ àwọn dẹrandẹran ṣẹlẹ̀ nípa security, èmi pe olórí àwọn Fúlàní àtàwọn Ìgbò àtàwọn àjèjì tó wà nílùú Ọ̀tà, mo bá wọn sọ̀rọ̀. Ẹni tí ò bá tí kì í ṣe ara yín tẹ́lẹ̀, ẹ má jẹ́ kó wọ ara yín o, nítorí kó má bàa ṣe àkóbá fún yín. Ẹni tí ò bá ti ń da ẹran láàrin yín tẹ́lẹ̀, ẹ má jẹ́ kó wá wọ àárín yín o, Nítorí a ṣe àkóbá fún yín. Ìyẹn làwa dìmú. Pàápàá nísìnyí tí àwọn ìjọba state tán ti ṣe òfin, tí òfin bá ti wà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò sí ibi téèyàn bá ti ń bọ̀, tó bá ti délùú yẹn, kó respect òfin yẹn. Tí wọ́n bá dẹ̀ ti respect òfin yẹn, ó yẹ kí àwọn tó ń gbé àdúgbò àti àwọn ọba àti gbogbo wọn kàn make sure pé òfin ìlú ó múlẹ̀, kàn pe ọlọ́pàá, kàn dẹ̀ wá take charge. Nígbà tí wọ́n bá ti ní kò sí open grazing nílùú tí wọ́n ti ṣe òfin, àwọn ọlọ́pàá ní kí àwọn ọba kàn make sure pé wọ́n enforce ẹ̀.
My people, na the video na im na new watch finish so, my people. Una see wetin really happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you my next video. Bye guys.